Aláròye máa wí o.
Olúwo àti Àtáọ̀jà tìlú Òṣogbo fẹ́ẹ́ gbéná wojú ara wọn. Ìjà kan tí ń rúgbòó bọ̀ díẹ̀díẹ̀ báyìí láàrin àwọn ọba ńlá méjì kan ní ìpínlẹ̀ Ọ̀ṣun, Olúwo ti ìlú Ìwó, Ọba Rasheed Adéwálé Àkànbí, àti Àtáọ̀jà ìlú Òṣogbo, Ọba Jimoh Ọlánìpẹ̀kun Láàróyè Kejì. Èyí kò ṣẹ̀yìn ipò tí wọ́n to àwọn méjèèjì sí nínú àkóso ipò lọ́balọ́ba, níbi tí Àtáọ̀jà ti yarí pé ipò kẹrin tó yẹ kí òun wà nínú ìgbìmọ̀ lọ́balọ́ba ní ìpínlẹ̀ Ọ̀ṣun ní Olúwo ìlú Ìwó wà báyìí. Ọba Ọlánìpẹ̀kun ṣàlàyé pé lásìkò tí Àtáọ̀jà ọba àná, Ọba Iyọlá Oyèwálé Mọ́tànmí kẹta, rin ìrìn àjò lọ sí òkè òkun ni àwọn kan dabarú bí wọ́n ṣe ń to ipò náà tẹ́lẹ̀. Ó ní òun ti gbé onírúurú ìgbésẹ̀ láti ṣe àtúnṣe sí ọ̀rọ̀ náà, bẹ́ẹ̀ ni òun kò ní sinmi títí tí òun yóò ṣe jẹ́ kí ẹ̀tọ́ ìlú Òṣogbo yìí padà tó wọn lọ́wọ́. Níbi ètò kan tán gbé kalẹ̀ ní ìlú Òṣogbo láti fi ṣe ayẹyẹ ọdún 15 tí Ọba Ọlánìpẹ̀kun dé orí ìtẹ́ àwọn baba ńlá rẹ̀ ló ti sọ ọ̀rọ̀ yìí. Gẹ́gẹ́ bó ṣe ṣe àlàyé, bàbá mi Kábíyèsí Iyọlá Oyèwálé Mátànmí kẹta lọ sí ìlú òyìnbó. Kó tó dé, wọ́n gbé àwọn àga wọn sẹ́gbẹ̀ẹ́ kan, wọ́n gbé ti Olúwo síbẹ̀. Bí Olúwo ṣe wà ní ipò kẹrin nìyẹn. Àtáọ̀jà ló ní ipò kẹrin, ìyẹn ni mo dé bá. Ohun tí mo sọ fún àwọn oníròyìn nìyẹn. Mo ní nígbà tó jẹ́ pé ipò kẹrin ni aṣáájú mi wà, àga rẹ̀ ni mo fi ń jókòó, ipò kẹrin náà ni mo wà. Bí wọ́n ṣe yí mọ́ mi lọ́wọ́ nìyẹn. Látìgbà náà ni mo ti dákẹ́ lórí ẹ̀ tí mi ò tiẹ̀ mọ ọ̀nà àbáyọ. Mo sì ń gbé ìgbésẹ̀ lábẹ́lẹ̀, ṣùgbọ́n bó bá ti wù kí á dáná tó, èéfín rẹ̀ yóò yọ bọ́ síta. Mi ò bá ọba kankan jà o, ṣùgbọ́n ipò kẹrin ní àga Àtáọ̀jà lọ́sùn. Ohun tí wọ́n fẹ́ máa sọ ni pé ọba kan dádé ṣáájú ọba kan. Gbadéwọ̀lú Láàróyè àkọ́kọ́ gbé adé wá láti Igbó Òpòlé wọ ìlú Òṣogbo ni. Nínú àkọsílẹ̀ ìjókòó àwọn lọ́balọ́ba tí Aláròye rí, Ọọ̀ni Ifẹ̀ ló wà ní ipò àkọ́kọ́, Ọwá Ọbọ̀kún ilẹ̀ Ìjẹ̀ṣà ló wà ní ipò kejì, Ọ̀ràngún Ilé Ìlá ló wà ní ipò kẹta, nígbà tí Olúwo ti Ìwó wà ní ipò kẹrin. Ipò karùn-ún ni Àtáọ̀jà ti ìlú Òṣogbo wà, Tìmí Ẹdẹ ló wà ní ipò kẹfà, Ògìyàn Èjìgbò ló wà ní ipò keje, Akírun ti Ìkìrun ló wà ní ipò kẹjọ, Olókùkù ti Òkùkù ló wà ní ipò kẹsàn-án, nígbà tí Akirè ti ìlú Ìkirè wà ní ipò kẹwàá. Àmọ́ ṣá, Olúwo ti ìlú Ìwó, Ọba Abdulrasheed Adéwálé ti sọ pé ìkọjá àyè ni ọ̀rọ̀ tí Àtáọ̀jà sọ lórí ọ̀rọ̀ ọ̀hún. Ó ní ṣe ni kí Ọba Ọlánìpẹ̀kun wá ìmọ̀ kún ìmọ̀ lọ́dọ̀ àwọn àgbààgbà ìlú Òṣogbo kó tóó di pé yóò máa pa ìtàn lódìlódì. Nínú àtẹ̀jáde kan tí ọba aláyé yìí fi ṣọwọ́ sí Aláròye látọwọ́ akọ̀wé ìròyìn rẹ̀ Ali Ibrahim láti fi fún Àtáọ̀jà lésì ni ó ti ní ó pọn dandan láti fún Àtáọ̀jà lésì ọ̀rọ̀ rẹ̀ láti dáàbò bo ìtẹ́ Olúwo àti láti má ṣe fààyè gba títún ìtàn kọ eléyìí tó lè ṣe àkóbá fún àwọn ọ̀dọ́ òǹkọ̀tàn lọ́jọ́ iwájú. Ó ní ipò adé láéláé ní ipò Olúwo, àwọn ìlú tó sì ní irú ìtàn bẹ́ẹ̀ kò pọ̀ ní ilẹ̀ Yorùbá. Ọba bíi 35 ni Olúwo máa ń gbé adé lé lórí. Ó ní ọ̀rọ̀ pọ̀ níbẹ̀, ṣùgbọ́n nítorí ọ̀wọ̀ tí Olúwo ní fún àwọn èèyàn jàǹkànjàǹkàn ní ìlú Òṣogbo lòún ṣe ń sẹnupo. Ó ní baálẹ̀ ní Àtáọ̀jà títí títí ọdún 1948. Báwo wá ni Àtáọ̀jà ṣe gbé adé wá láti Ìpòlé? Olúwo sọ pé láti ọ̀dọ̀ Odùduwà ni adé tí òun ti wá. Ó ní àwọn jagunjagun tí wọ́n jẹ́ ọmọ bíbí ìlú Ìwó wà lára àwọn tán jagun lásìkò tí àwọn Fúlàní tí wọ́n wà nílùú Òṣogbo fẹ́ gba ilẹ̀ Yorùbá. Ibrahim ní pẹ̀lú bí Òṣogbo ṣe jẹ́ olú ìlú ìpínlẹ̀ Ọ̀ṣun tí onírúurú iṣẹ́ ìdàgbàsókè wà níbẹ̀, kì í ṣe gbèdéke tí Àtáọ̀jà gbọ́dọ̀ lò láti máa rò pé ipò rẹ̀ ó máa fi ipò rẹ̀ wé ti Olúwo. Ó ní ọ̀rọ̀ rẹ̀ dàbí kí Olú ti Ìkẹjà máa fi ara rẹ̀ wé Akíolú ti ìlú Èkó. Ohun tí àwọn èèyàn ń sọ ni pé àfi kí ìjọba Ọ̀ṣun tàbí àwọn tí ọ̀rọ̀ kàn tètè wáwọ́ wàhálà ìjà àgbà méjì náà tí ó fẹ́ rú jáde láàrin wọn wọlẹ̀ láàrin àwọn orí adé méjèèjì yìí kó tóó di pé apá kò ní í ká mọ́. Florence Babasola ló ṣàkójọpọ̀ ìròyìn fún Aláròye Online Television.
Akin Akínníyì ló kà á sétígbọ̀ọ́ yín.